Ǹjẹ́ ṣe mọ̀ wípé lórí ìlàkọjá àwọn ọlọ́kadà náà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ ká sọ díẹ̀, ká mẹ́nu bà díẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kadà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti ń complain, wọ́n ti ń pariwo àwọn nǹkan tí wọ́n ń là kọjá. Èmi ò tiẹ̀ máa sọ̀rọ̀, wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn máa ń gbé per drop ₦50, tẹ́lẹ̀tẹ́lẹ̀ per drop ₦100, tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan-an rí gan per drop ₦30 ni. Ṣùgbọ́n sìn báyìí, ìṣòro ti dé. Èló náà ń gbé per drop báyìí? Ẹ súnmọ́ bíbá, ẹ súnmọ́ bíbá dáadáa.
À ń gbé ní 300, 200. Àwọn èèyàn ọ̀dẹ̀ tó gùn mọ́ látàrí epo tí ó ti wọ́n.
Ẹ mọ̀ ń gbọ́ yín lọ.
À ń ra epo ní 980 per litre. Àbí Yorùbá mi ò yé yín nísìnyí? Tó gbogbo nǹkan báyẹn, tí wọ́n bá fẹ́ gbé installment fọlọ́kadà ní ìsinsìnyí, 1.8, 1.7.
Èló tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́rọ ọ̀kadà? Èló ní ọ̀kadà tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ọ̀kadà Tẹ́lẹ̀tẹ́lẹ̀ around 240. Náà ní ìsìn, cash of ọ̀kadà náà 1.1 million.
1.1 million ní cash ọ̀kadà ń sìn.
Ní à ń ra Cash ọ̀kadà báyìí.
Èló lẹ́dẹ̀ rà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Èló dẹ̀ ní tẹ́lẹ̀?
250, 240.
Lẹ́ ra ọ̀kadà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Lára Machine, owó machine tá a fi ń ra márùn-ún la fi ń ra ẹyọ kan báyìí.
Bóò lẹ ṣe wá ń ṣe tó fi ń pè yín?
Some people, àwọn olè pọ̀ nígboro.
Báwo ló
Tẹ́lẹ̀ máa gba ọ̀kadà lọ́wọ́ àwọn onímáṣíìn.
Bóò ló ṣe ń ṣẹlẹ̀?
A dẹ̀ tún wò pé ká mọ̀ sí ọ̀kadà, ká mọ̀ bá a jalè. Àmọ́ àwọn ẹlòmíì ò ṣiṣẹ́, wọ́n ń gba machine, wọ́n á dọ̀kadà dúró, wọ́n ń fobìnrin mú yàn. Wọ́n á ní kóbìnrin ọlọ́ sátọ̀ ọ̀kadà wá. Èèyàn mọ̀ wò pé ipá mi ọ̀ obìnrin ò lè kápá mi, àmọ́ ìmẹ́ tó fẹ́ jáde sí mi lójúgbó. Nígbà tí n bá gba installment ọ̀kadà 1.7 million, kí wọ́n tún fobìnrin set tí mo tún repo ní 980 per litre. Ẹ ní sùúrù náà.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, yá ọ̀yá.
Tí mo dẹ̀ tún repo ní 980 per litre, àti gbèrò 200 gan wàhálà ni. Mo ń deliver ₦5,000 per day.
Èló dẹ̀ ní deliver tẹ́lẹ̀tẹ́lẹ̀?
1,500, 1,000.
Ní deliver.
Ẹ.
Èló dẹ̀ lẹ́ ń gbé tẹ́lẹ̀?
₦250.
₦250 lẹ́ ń gbé tẹ́lẹ̀.
₦50 gan.
Èló wà ní pàdé ọ̀bùsábò báyìí?
Ọwọ́ àbí ìjọba máa jẹ jìnnà sí.
Lẹ́ ń gbé báyìí àbí?
Ẹ tí wọ́n bá sọ ní àtiwọ́ sábó, 200. Tó bá fi lè mú wọn sábó, 300. Tó bá ń lọ sólóbì, 500, 700 ní.
Lẹ́ ń gbé wọn báyìí, lẹ́ ń gbé báyìí. Bóò ni ọ̀rọ̀ bóò lọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀kọ yìí, ọ̀tẹ̀ yín lọ́rùn bí ọ̀rọ̀ epo ṣe
No, kò tẹ́ wa lọ́rùn, kì í ṣe kìkì epo lọ́wọ́n.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Àmọ́ tí epo bá ti wọ́n, gbogbo nǹkan ló kù lọ wọ́n. Oil socket and chain tá à ń rà ní 4,500, tá à ń rà ní 3,500, àti rà báyìí ní ₦11,000.
Socket and chain.
Táyà machine is 25,000.
Èló lẹ́ rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ táyà machine?
Táyà machine ra 5,000, 4,500.
4,500. Ibẹ̀ ládẹ̀ tí ń rí àwọn ọlọ́kadà tó ń fẹ́yàwó méjì, tó ń fẹ́ mẹ́ta o. Àbí àbọ̀lọ́kadà ò lè fẹ́yàwó méjì? Sọ́lọ́kadà ò lè fẹ́yàwó méjì?
Ọlọ́kadà ń fẹ́yàwó mẹ́ta látàrí pé ẹ tíyàwó ń bọ́ lọ́pọ̀ jù. Ẹ a lè sọ bẹ́ẹ̀.
Ní àwọn ọlọ́kadà. Ok, ìyàwó máa ń bọ́ ọlọ́kadà gbà mí.
Àwọn ń bọ́ o tó ló lọ ẹlòmíín lásìkí wọ́n yìí tábì wá ni.
Mo ń gbọ́ yín lọ.
Yárí ọ̀rọ̀ Nàìjíríà ní ìsìn, tẹ́lẹ̀ wọ́n jẹ sàárà, wọn ò jẹ sàárà mọ́. Sàárà ní ìsìn wọ́n fi ń lásìkí èèyàn ni.
Tó ń sìn báyìí, ọlọ́kadà lè fẹ́yàwó méjì báyìí?
Ẹ látàrí pé obìnrin gan ń bọ́ ọlọ́kadà.
Obìnrin bọ́ ọlọ́kadà. Ṣé máa sọ pé wọ́n wà níbi iṣẹ́ ọ̀kadà ni?
Obìnrin ra mọ́ mọ́sìn tó pọ̀ jù ní obìnrin lónìí.
Máa ṣe ọlọ́kadà tó pọ̀ jù ń ta obìnrin Bíi bó bíi ti báwo?
Obìnrin lónìí. Ẹ ṣe kẹrí, businessman pọ̀, àwọn obìnrin tí ń dókó olóṣèlú pọ̀. Tí o bá mi ò yé yín sìn tó kò sí iye tó olóṣèlú fẹ́ fún wọn tó fẹ́ jọ wọn lójú, àwọn náà tún ẹ̀fọ́ àwọn èèyàn.
So àwọn náà wà
Tí o bá mi ò yé yín sìn, tóbìnrin tí ó ti jẹun àárọ̀ lèmi fẹ́ lọ kọnu sí ni. I no possible ní ìdí ìpamọ́ five láàárọ̀ yìí, ń dẹ̀ deliver 5,000.
Ó ti pa 1,500 láàárọ̀.
Ń dẹ̀ deliver five thousand.
Bó ló sábẹ́ pa?
Ah, tójú ọba ti rọ̀, ìgbà tí lè bá sú, àwọn ọ̀kẹ́rẹ́ dẹ̀ ń bẹ́nu létèmi náà fẹ́ bọ́.
Ó láwọ̀ ọ̀kẹ́rẹ́ nulẹ̀.
Mo kẹ́ sọ́kẹ́rẹ́ ẹranko èèyàn pẹ̀lú ìyàwó.
Ó láwọ̀ èèyàn nulẹ̀ tó ń bọ́.
Family man lèmi náà.
Family wa ni wọn náà. So installment lọ́dẹ̀ tó ń give.
Installment 1.7 million.
Lọ́wọ́ ọ̀kadà. Ṣé 1.7 million installment? Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ok.
Ọ̀dà